Ẹ máa rọra o.
Yes, sir.
Ẹ máa rọra o.
Yes, sir.
Mo rí yín o.
Ó ga o. Nínú gbogbo ìṣẹ̀dá Ọlọ́run, gbogbo ìṣẹ̀dá tọ́lọ́run dá pátápátá, àtàwọn èèyàn ni, àtẹranko ni, àtàwọn áńgẹ́lì ni, gbogbo nǹkan tọ́lọ́run ṣáà dá pátápátá, èyí tí ò bìkítà kankan fún anybody nínú gbogbo ìṣẹ̀dá Ọlọ́run, ikú ni. Number one ni ikú jẹ́. Tá a bá ń sọ nínú àwọn ìṣẹ̀dá tọ́lọ́run dá, ṣùgbọ́n tí ò náání anybody, tí kò bìkítà fún èèyàn kankan, tí kò respect anybody, ò bá jẹ́ olówó, ò bá jẹ́ ọlọ́rọ̀, ò bá jẹ́ tálíkà, kó o jẹ́ bọ̀rọ̀kìnní, kó jẹ́ ọ̀rọ̀ ẹ láyé ń sọ, ò bá jẹ́ ní tẹ́nìkankan ò mọ̀, ìṣẹ̀dá Ọlọ́run tí ò bìkítà fún anybody láyé, tí ò dẹ̀ ń make consultation kó tó múni lọ, ikú ni. Àṣé lánàá ló tiẹ̀ ti kú, ṣùgbọ́n àárọ̀ ilé mi ṣe ń gbọ́ ìròyìn ikú ẹ̀. Ta ni mò ń sọ? Gbajúgbajà òṣèré Yorùbá Àbáyọ̀mí Ọlábíyì, tí gbogbo ayé mọ̀ sí Bọ̀bọ̀ Bíi, ó ti wọ káàlẹ̀ sùn o. Bọ̀bọ̀ Bíi náà ti darapọ̀ mọ́ àwọn òṣèré Yorùbá tí wọ́n ti jọ́lọ́run nípè láti ìbẹ̀rẹ̀ ọdún 2024 títí dàsìkò tá a wà yìí. Torí tá a bá ní ká kà lé ní èjì, wọ́n á mà ti fẹ́ẹ̀ tó mẹ́fà àbí méje báyìí. Ìyẹn àwọn òṣèré Yorùbá wa tí wọ́n ti wọ káàlẹ̀ sùn, tọ́lọ́run tó ti pè wọ́n sọ́dọ̀. Àfi yọ̀ wọ́n o, àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, wọ́n máa ń dáṣà kan, wọ́n á ní ikú tó ṣe wáàsí. Ó tó ṣe wáàsí lóòótọ́ o, ikú ó tó ṣe wáàsí. Àdúrà tí gbogbo wa ń gbà ní wípé Ọlọ́run má ì tí jẹ́ ó kàn wá báyìí o. Bí èèyàn wa kan bá kú, gbogbo wa pátá la máa máa dárò onítọ̀hún, la máa máa sọ nípa ẹ̀. Láàárín gbogbo àwa tá à ń sọ nípa ẹni tó kú yẹn, ìtọ́lọ́run fi ṣàgbà ni wípé kò séèyàn kan nínú wa tó tún mọ the next person. Kábíyèsí Ọlọ́run. Àwọn òṣèré Yorùbá tí wọ́n ti jọ́lọ́run nípè láti ìbẹ̀rẹ̀ 2024 yìí, mo rántí dáadáa wípé àgbà ọ̀jẹ̀ nínú àwọn òṣèré tí Yorùbá dá sẹ́nu ẹ̀ dáadáa, tí mùṣemúṣe ẹ̀ tó dẹ̀ dá múṣemúṣe, tá a bá ń sọ nípa àgbékalẹ̀ Yorùbá gidi, kéèyàn sọ̀rọ̀ kó fa kò mú òkun yọnú ẹ̀, kéèyàn gbé ọ̀rọ̀ kalẹ̀ kó wá òwe tó tọ́ láti fi kín ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Àgbà òṣèré kan tí gbogbo wa mọ̀ sí Adédèjì Adérẹ̀mí Ọlọ́fà Aná, àwọn kan á máa pè ní Ọlọ́fà Fáyà. Bàbá yẹn ló kọ́kọ́ kú nínú àwọn òṣèré Yorùbá lọ́dún 2024 yìí. Bàbá yẹn kú ní January 4, 2024, nígbà tí gbogbo wa tá à ń dunnú, tá à ń ṣe àjọyọ̀ wípé Ọlọ́run ṣeun, ojú wa rọ́dún tuntun, ojú bàbá yẹn náà rọ́dún tuntun. Ṣùgbọ́n ọjọ́ 4 péré ni Ọlọ́fà Aná ló bá wa lò nínú ọdún 2024. Ọlọ́fà Aná, Ọlọ́run kó bá wa tún ilé àti ọ̀nà àti gbogbo èèyàn, ọmọ, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run kó bá wa wà pẹ̀lú wọn. Ọlọ́fà Aná kú at the age of 73. Lẹ́yìn Ọlọ́fà Aná, nígbà tó wá di March 1, la tún gbọ́ ìròyìn ikú ọ̀kan nínú àwọn òṣèré Yorùbá tí gbogbo wa tá a nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n òun lòun ò kú lágbàlagbà kéèyàn máa fi ẹran ńlá bọrí. Ó ní kú lọ́mọdé lọ́mọdé, láyẹni láyẹni ni lòun fẹ́ kú tòun. Ta ni mò ń sọ nípa ẹ̀? Tọ́lání Quadri Oyèbámijí, tí gbogbo ayé mọ̀ sí Sisi Quadri. Sisi Quadri lọ nílẹ̀ yìí, ààrí mọ́. March 1st ní Sisi Quadri ló ti káyé pódìgbò ṣe. A lè máa sọ nípa àwọn adẹ́rìn-pòṣónú láàárín àwọn òṣèré tíátà wa tí gbogbo àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ sí, tí content ẹ̀ tó unique, tí kò fara kọ́ tẹnikẹ́ni, ká má dárúkọ Sisi Quadri. Ikú Sisi Quadri, mo fẹ́ lè sọ wípé òun ló dùn àwọn èèyàn jù láàárín àwọn òṣèré Yorùbá tí wọ́n ti kú lọ́dún yìí, torí wípé ọmọ kékeré ni. He was 44, ṣùgbọ́n ó gbélé ayé ṣe dáadáa. Lẹ́yìn tó kú, àwọn èèyàn wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Kódà mo gbọ́ wípé wọ́n dedicate mosque kan, bóyá òun ló ti bẹ̀rẹ̀ kíkọ́ mosque yẹn kó tó kú, wọ́n dedicate ẹ̀ lórúkọ ẹ̀, ìyẹn ní hometown ẹ̀ gangan. Another prominent actor tó tún kú lọ́dún yìí, 2024, òun ni Jùmọ̀kẹ́ Adéròunmú. Tí mi ò bá ṣí, April 5 àbí April 6 ni Jùmọ̀kẹ́ Adéròunmú ló kú nínú ọdún tá a wà yìí náà ni. Nígbà tá a ṣì ń rò wípé ah, Sisi Quadri kú at a very tender age, Jùmọ̀kẹ́ Adéròunmú náà kú at a very tender age. Mi ò tiẹ̀ rò pé òun pé 40. Jùmọ̀kẹ́ Adéròunmú, ó kópa nínú Jenifa's Diary, ó dẹ̀ ṣe nínú fíìmù Tóyìn Aimakhu, Alákadá. Òun ni ọmọ bàbá olówó tó fẹ́ràn Yétúndé gan.
Bó tiẹ̀ jẹ́ pé ó mọ àwọn àléébù Yétúndé, ó mọ̀ pé irọ́ ló ń pa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀. Jùmọ̀kẹ́ Adéròmú, Ọlọ́run kó bá a foríjì. Kò ju bí ọ̀sẹ̀ 3 lẹ́yìn ikú Jùmọ̀kẹ́ Adéròmú la tún gbọ́ kú àgbà òṣèré kan, Ganiyu Oyèyẹmí, tí gbogbo wa tá a mọ̀ sí Ògúnjìmí, Ògúnjìmí Ajagajigi Ògùn. Nínú àwọn òṣèré tá a gbádùn dáadáa láti ìgbà kékeré, especially ní táìmù ìgbà tí eré àwọn ológun yẹn, àwọn kan máa ṣeré, kan máa pọ̀fọ̀ jagun, eré jagunjagun kankan yẹn tó ṣì níyì gan. Ògúnjìmí Ajagajigi Ògùn, April 26, 2024 lògúnjìmí náà kú. Ọlọ́run kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ìgbà tó wá di June 12 la wá gbọ́ ikú gbajúgbajà òṣèré míì tí gbogbo wa mọ̀ sí Súlè Suebebe. Dayọ̀ Adéwùnmí gangan lórúkọ ẹ̀, ṣùgbọ́n Súlè Suebebe ní gbogbo àwọn olólùfẹ́ la máa ń pe bàbá yẹn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ tó tún wá jẹ́ wípé Àgbàlá Gabriel dìde ìrànlọ́wọ́ sí bàbá yẹn, wọ́n bá wọn gba owó látọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ aláàánú, wọ́n fowó yẹn bá wọn kọ́lé, wọ́n ń tọ́jú wọn, ṣùgbọ́n àìsàn ló ṣe é wò, àrítọ́ lọ́jọ́ ṣe. Súlè Suebebe náà ti darapọ̀ máwọn òṣèré tíátà tí wọ́n ti jáláìsí nínú oṣù kẹfà ọdún tá a wà yìí. And perhaps the most recent, òun náà ni ti Bọ̀bọ̀ B tí òun náà jáláìsí lánàá, tí ìròyìn ẹ̀ tó dẹ̀ ti kàn káàkiri lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Yorùbá Nollywood. Ẹni máa kú á dàgbà á darúgbó. Tá a bá rí ẹnìkan tó kú tó nítọ̀hún bá dàgbà, tó dàgbà dáadáa, tó darúgbó, ó lè dùn ni, ṣùgbọ́n síbẹ̀ náà àyè ọpẹ́ á yọ. Ṣùgbọ́n ikú ọ̀dọ́ òun ni ká máa fi bú láàárín gbogbo àwọn òṣèré wa àtàwa tá a jẹ́ olólùfẹ́ náà. Ọlọ́run kó dákun dábọ̀ kó bá wà pẹ̀lú gbogbo àwọn mọ̀lẹ́bí àti àwọn ọmọ tí àwọn èèyàn wa yìí tí wọ́n ti fi sílẹ̀. Ẹ máa sùn láyà olùgbàlà títí dọjọ́ àjíǹde. Ó dàárọ̀ o.